Èyí nìdí tá a fi dùńbú àbúrò wa tá a sì jí ọ̀kadà rẹ̀ lọ, Farouk ló ṣàlàyé. Afurasí kan, Farouk Halidu, tó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àbúrò ẹ̀ Aliyu Halidu tí wọ́n fi dùńbú ìbátan wọn Idris Hammer bíi ẹran iléyà tí wọ́n sì jí ọ̀kadà rẹ̀ lọ, ti sọ fún ilé-ẹjọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 28 oṣù kẹta ọdún yìí pé kádàrá ló ṣokùnfà bóun pẹ̀lú àbúrò òun ṣe ṣekú pa ìbátan àwọn táwọn sì dù ú bíi ẹran. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara ló wọ́ tẹ̀gbọ́n-tàbúrò náà, Halidu Farouk àti àbúrò ẹ̀ Halidu Aliyu, lọ síwájú ilé-ẹjọ́ kan nílùú Ìlọrin fẹ̀sùn ìpawọ́pọ̀ hùwà ọ̀daràn, ìpànìyàn àti ìdígunjalè léyìí tó ta ko ìwé òfin ilé wa. Agbèfọ́ba Innocent Owóọlá sọ fún ilé-ẹjọ́ pé àwọn ọ̀daràn méjèèjì yìí ni wọ́n lọ́ọ́ dènà de ìbátan wọn Hammer lọ́pọ̀pọ̀nà ọjà Gwazera níjọba ìbílẹ̀ Baruten. Wọ́n lù ú nígi títí tẹ̀mí fi bọ́ lára ẹ̀. Lẹ́yìn náà ni wọ́n mú ọ̀bẹ tí wọ́n sì dù ú lọ́rùn bíi ẹran iléyà ni wọ́n bá jí ọ̀kadà bàjáàjì rẹ̀ lọ. Àwọn afurasí méjèèjì gbà pé lóòótọ́ làwọn jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan àwọn. Onídàájọ́ Mọ́táyọ̀ Adébósìn pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ sọ àwọn afurasí méjèèjì sátìmọ́lé náà, ó sì sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2023. Ibrahim Alágúnmu ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.